Justice for Imole, justice for Mohbad. My people, justice is what we seek and justice is what we will get. Mohbad deserve nothing but justice because im really don hear am hot before im finally kpai. Now the question is, why on earth is Wunmi still afraid of DNA? Formerly, she say no be say she no go do DNA o, say she go do, but it is coming from the high authority, according to her sister Karimo, wey dey for UK. Now, the court have served you a letter to go and do this DNA for somebody you claim have a child you are carrying, for somebody who is still lying lifelessly in the morgue, for somebody who once loved you and gave you all of his account details, for somebody who chooses you over his family. According to the they say, say the Mohbad bin question the paternity of Liam before im kpai. But at a point, im come say, no wahala, im go let go. Make dem just dey. That is according to wetin we hear. Say im come say no wahala, based on the advice wey people don give am. He let go. The papa of the Mohbad, him too, he reason all of those things all together. Say dem no come bury pikin placenta for my side. I no name pikin. Pikin no get Yoruba name. E dey bear Muslim name. But he harbored all of that in his heart, just for peace to reign. He harbored them in his heart, just for peace to reign. E no talk because of the love wey im see say im son get for you, Wunmi. Okay, now wey im come dey talk, and I remember say you and Papa Mohbad na padi padi una be, una dey even dey wear white garment dey go church together. Time come reach, the man come say, okay, let there be DNA. You start dey insult am, call am different kind of names, raining different names on him for telling you to go and do DNA, for the same DNA wey im son tell you make you do before im kpai. So many people dey talk am say na why Wunmi get this privilege, why she get this mind dey do all these things, na because of say Papa Mohbad no really, like, the family of Mohbad no really dey worthy enough, like, they no get money reach. Na im make this case dey dey draw am left, right, front, back and center. Say e get who e go be, Wunmi no go get mind to dey do all these things, of which I believe. E get the kind family wey e go be. Wait, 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 you smoke dry shit wey you no go do, you no go tear race go do DNA. They no go bundle you, carry you go do the DNA. Wey make so many people dey talk say, if today, if Wunmi go down, so many people go go down. You know why? Because they felt, people dey feel say e get people wey dey instigate and wey dey push her, wey dey behind, dey tell her what to do and how to do it, with the hope say they dey back her up, wey dey give her the mind, the ododo to do the things she do without minding the outcome of am. Say, what if they left me at the end of the day? Won't I suffer? How I go feel? How e go come be if they come leave me? Those are the things that Wunmi Cynthia Adebanjo should be thinking about. You shouldn't be thinking about now. You should be thinking about the future. Nobody got anybody for this life o. Na Papa God na him got everybody. In case we never know, make we know now. In case Wunmi don't know, let her know. All those people wey dey back her up, they no pass God o. All those people wey dey tell her say do this, they no pass God o. They only dey talk am say make she do am, make she do am, go girl, go girl. That's because they don't want to go down.
Anything make Wunmi go down, according to the news, anything make her go down, omo, plenty people go go down because so many people dey behind her wey dey push her like bicycle. But in all, justice is close because so many people wey go that year, so many people wey even wan go already, the Iyabo Ojo wey made up their mind say dem no wan do again before they finally, before Bukky Jesse drag her come out again, wey they say they no wan do the justice again. So many of them don dey come back. Why are they coming back? Because they don dey see say with or without them, this justice is going on. With or without them, we are sure going to get this justice. So they dey try their best to come back. Make una come hear shocking of all shocking updates. Updates wey be say una no ever believe say e go ever come out from Bukky Jesse mouth. Live and direct, na Bukky Jesse take dey talk am, put am woto woto for where e belong. Make una no forget, I still remain una humble girl Rekis. Na me dey bring the latest ogbonge tori for una. Any other person, e no work at all. Make una no forget to subscribe to this channel, give this video a thumbs up, click on the notification bell so that anytime when I drop tori like this, na una go be the first wey they go notify. Make una hear the shocking of all updates, live and direct, as e dey hot. This is so deep. Chai, my people. Make we gather hear am, guys.
Wùnmí bọ́ síbí báyìí, ṣáwọn méjì ló dú ẹni? Ṣé Bella Shmurda top up ní ìgbà tọba Lẹ́kì dú ẹ tán? Because ó súnmọ́ ọba Lẹ́kì, Liam súnmọ́ ọba Lẹ́kì, ó fi mú jọ Bella Shmurda. Ẹ zoom in and zoom out, zoom in and zoom out. Kẹ wo imú Bella Shmurda, kẹ wo imú Liam súnmọ́ ọba Lẹ́kì, ó fi mú jọ Bella Shmurda. Ṣé ń gbọ́ mi? 8th of March lọ́ ti lọ serve mi ní lẹ́tà. Olórí burúkú ọmọ tó ń parọ́ pé òun ò rí lẹ́tà. Ìkọ́ tó lọ serve wọn ní lẹ́tà yẹn, wọ́n pe lọ́ọ̀yà ẹ̀. Lọ́ọ̀yà lóun máa wá gba lẹ́tà, but kò lọ gba lẹ́tà yẹn. Ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé kò ń ṣorí íńtánẹ́ẹ̀tì ló ti jẹ́ kó wá sọ, ó jẹ́ kó lọ bá lọ́ọ̀yà ẹ̀ ní. Ẹ̀yin ọmọ awáyé má ṣe rere tẹ́ wà lórí Instagram, ẹ̀yin urgent 2K tẹ́ wà lórí Instagram tó yẹ pé ṣẹpẹtẹ́rì ó fi ń ṣe rọ́ọ̀sì kiri orí Instagram ni tẹ́ máa ju òbò ṣe bẹ́ẹ̀ ní WhatsApp group tẹ́ ti ń ju òbò ju ọyàn káàkiri, ẹ jù lọ sí Amẹ́ríkà, ẹ jù lọ London, ẹ jù lọ Dubai. 2,000 péré ni ẹ̀yin ọkùnrin tẹ́ bá fẹ́ wo òbò tán lé sórí orí WhatsApp, ẹ lọ bá Ìyábọ̀ Òjó. Àwọn ọmọ lágbo, àwọn ọmọ onípàràgà, òun ló gún mu Wùnmí. Ìyábọ̀ ló gún mu Wùnmí. Ìyábọ̀ ló gún mu Wùnmí. Òun ló kọ́ bá ṣe ń pọkọjáyé, òun ló kọ́ bá ṣe ń pọkọdó, bá ṣe ń dókó kiri. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni kò ní máa gbè sẹ́yìn nǹkan tí ò dá. Olórí burúkú abaniláyé jẹ́. Òun lọ ṣe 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 tó fi ń gbé ẹ jùlẹ̀, gbé jùlẹ̀, gbé jùlẹ̀, gbé jùlẹ̀. Ó wá wí tó lémi, èmi ní ìjọ ọkùnrin tó máa dó èmi kó reset orí mi. Àbó lórí burúkú ni ẹni. Ṣé mi jọ ẹ tó ní ìdí okó ni? Tí bá tiẹ̀ ní ìdí okó, mo ní mọ ibi tí máa dókó mi sí, máa máa dókó kiri. Gbogbo nǹkan tó fi wọ́n lórí social media, bí okó, bí okó, bí okó ni. Ohun rere kan tí Sódómù àti Gòmórà ìjáde. Olórí burúkú Ìyábọ̀, gbogbo nǹkan tó fi wọ́n lórí social media, bíi pé dídó, bíi dídó, bíi dídó, bíi dídó, sùlẹ́lẹ́dó dínà do. Olórí burúkú, kò build ọkùnrin rí, kò build ọkùnrin rí. Ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, ibẹ̀ lòun máa ti fẹ́ máa tap. Ẹ lọ bá mi mú ọkùnrin kan tó build wá. Igi àkọ́ṣẹ́ gan, mo ka history bọ̀dá yẹn lẹ́nu. Igi àkọ́ṣẹ́ tó lórí burúkú tó bọ́ sórí social media tó interview ẹ̀ tó ń ṣe, "I never knew my husband was poor." Ìyábọ̀, ibo ló ti jáde? Wọ́n ní fẹ́ bí ẹ̀wọ̀n mi kí n sanwó èèyàn tó jẹ́. Tó bá jáde láti ilé eré ni, ò ní fẹ́ Múkàrè. Múkàrè ò ní jẹ́ first love ẹ. Ìyábọ̀, tó bá jáde láti ilé eré, ìtọ́kọ̀ fẹ́ máa prove pé ọmọ get inside ni ẹ. Tó bá jáde láti ilé eré, Múkàrè ò ní jẹ́ first love ẹ. Sórí bó ṣe máa ń feel like tó máa ń fi importance sára yẹn, ìyẹn ló máa ń bí mi nínú ọ̀rẹ́. Be real for once. You are too fake, you are too fake. Ṣé ìwọ tó ń pè ní role model rí?
Queen mother àwọn aláṣẹ́wó, queen mother àwọn hawkers lórí Instagram, queen mother. Ṣé you have nothing to emulate, Ìyábọ̀. Your life is not worthy of emulation, Ìyábọ̀.
Chai, this one deep, e deep no be small.
Ìyábọ̀ Òjó, tí ẹ̀kọ́ ni mo yìí ń sọ, tí gúúmà ni mo yìí ń sọ, ọmọ tó gúùmù la yìí ń sọ lọ́wọ́. Ìwọ náà ló ń kọ́ gbogbo wọn bó ṣe ń pọkọ. Ẹ jẹ́ ká máa sọ lọ. Lọ ti mú lẹ́tà lọ fún olórí burúkú ọmọ yìí tó wu ọmọ ológo sùsùsùsù tó pa fún wa, tó wu ọmọ ológo sùsù tó pa fún wa. Àbí kò yé yín? Ẹ jẹ́ ká máa sọ lọ. According to the process server, those from whom enquiries were made to serve the process on a said she had not been seen in the house recently. The legal team has said they will look at an alternative method to ensure that all the court process are legally served. So, nǹkan tí mo proof yín níbẹ̀ yẹn ni pé on the 8th of March, ló ti mú lẹ́tà yẹn lọ tí ò gba lẹ́tà. That is not the bone of contention now.
Please help me to share the video.
The bone of contention is the Chief Magistrate Court, ìyẹn ti tàná. The Chief Magistrate Court sitting in Ikorodu has granted the order that Wunmi, the wife, no, Àgbésùn, Transformer, Obojin, Obowu,
Oh my my, this is deep.
Àṣànà, Àṣànà, Ìtàláwà. Ẹ má pè ní ìyàwó Mohbad. Ẹ ibi tẹ́ tí ń bí mi nínú nìyẹn. Mohbad ò fẹ́ yàwó. Spendi ti sọ fún wa pé girlfriend Mohbad ni. Aloba aka Mohbad be served notice of the pending DNA test application substituted. This was contained in a statement signed by a member of the legal team to the Aloba, Monisola Odumosu, and obtained by Punch Metro Wednesday. In the application filed by the legal team to Joseph Aloba, father to the late singer, the family sought an order. Ìyábọ̀ olórí burúkú aláyé bàjẹ́. Ó nínú mọ́tò ń dẹ́yẹn, Mohbad ń sọ fún ẹ pé ìyá ẹ, owó tí ìyá ẹ jẹ òun kò tí ì san fóun. Ẹ gba gbogbo gbogbo bùkátà ọmọ ọlọ́mọ, ẹ gba gbogbo nǹkan tó ṣiṣẹ́ fún láyé ẹ̀.
Justice for Imole, justice for Mohbad.
Ibi tẹ́ ẹ ṣe sí ẹ fẹ́ jẹ́ ń bẹ̀. Wà láìtàláì tó bá wí case yẹn gan, owó yẹn ò lè mú ẹ lọ́wọ́. Pósí ló máa fi rà lójoojúmọ́. Olórí burúkú ọmọ, àwa wí tán wá náà ń ṣépè fún. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni, àbórí burúkú fẹ́ bá yín ni, èpè lọ́rọ̀ yín gbà. Ẹ jẹ́ ká máa sọ̀nà, ẹ máa gbọ́ o. Ó ní my solicitor was at the court on the 16th. He requested for the letter, but they refused to give it to him. Ẹ jọ̀ọ́, ṣó possible? Is this possible? Who are the people standing with this girl? Have you ever told this girl to say the truth for once and shame the devil? Ẹ jọ̀ọ́, àwọn wo ló ń support ọmọ yìí? Ẹ gbọ́ irọ́ tó pa. Ẹ jẹ́ ká máa wò lọ. Ó ní he already sees the media as his tools. Ṣé ń gbọ́? Bàbá ló tún sọ yẹn o. Ẹ wo lórí burúkú nínú ọmọ ìyá àti bàbá, ta ló rí media as tools? Ká tó wí ká tó sọ, wàá ti lọ gbé fọ́tò sí aláṣíèrè, lọ gbé fọ́tò ẹ̀ tó dún ẹ lóyún sí. Yóò máa gbé fọ́tò Mohbad. Ṣé fọ́tò Mohbad tí mo rí yẹn, inú ẹ̀ ń bí mi. Olóṣì kábà kan yín ni black and white, aṣọ black yìí ni àti hooded top tí Mohbad wọ̀. Àti ibi tó ti bímọ àlè tán lọ́wọ́ bímọ Mohbad náà, ọ̀gẹ́ fìlà, ọ̀gẹ́ fìlà ń relé ọ̀gẹ́ gèlè, wọ́n gbọ́ ọmọ àlè wá fún ẹ. Òmú fìlà royal blue, òde sí light blue, ẹlẹ́ìṣèkó mọ́ ẹ. Fọ́tò méjì ìṣáà ni wọ́n jẹ́ ká gbádùn. Òun ló fi ń disturb wa lórí social media. Tí ò bá wọ bó tó ti wọ kábà bí kábà wọn àti Deeper Life, á gbé fọ́tò tó fọwọ́ kọ́ Mohbad lọ́rùn sí. Olórí burúkú, ó ṣàǹkó baby looks like you. Hàn hàn hàn, father figure, father figure. Nǹkan tó sọ fún Mohbad mi tó ti gbọ́mọ dání nìyẹn. The baby looks like you. Hàn hàn, father figure, father figure. Ó ṣàǹtẹ ọmọ yẹn. Mohbad wọ ọmọ yẹn pé shape orí ọmọ yìí ò jọ tèmi. Nǹkan tó sọ fún Mohbad ibi tó ti fọwọ́ kọ lọ́rùn nìyẹn o. Ẹ lọ tún fọ́tò yẹn wò. Ṣé gbogbo yín rántí fọ́tò yẹn? Fọ́tò tó ti fọwọ́ kọ́ Mohbad lọ́rùn, tí Mohbad wọṣọ light blue, tó ń gbé Mohbad dání, tó gbé Liam dání. Nǹkan tó ń sọ fún nìyẹn. Ẹ pé òun ló fa Mohbad mọ́ra, wá sọ fún Mohbad ní kí ló tíwájú orí ọmọ ẹ̀ rí báyìí. Ó ní ọ̀hán, father figure, look at this boy, resemblance bàbá ẹ̀ ni. Ah, ẹ wo bó ṣe jọ daddy, ó tún jọ daddy, wo bó ṣe jọ daddy Alọ́ba. Oh! Ó fi pupa jọ mummy Mohbad.
Oh, look at your son, your first fruit, your womb opener. Ó ṣà ń tẹ gbogbo ẹ̀ mọ́ Mohbad lọ́rùn, ó tì mọ́ lọ́rùn, ó ti ṣe. Àwa family bàbá Mohbad àsọpọ̀ àfẹ́ DNA. Father figure yìí ṣáà ni. Ẹ jẹ́ a máa sọ lọ. Ṣé ń gbọ́? Ó ní bàbá Mohbad already sees the media as his tool. Ẹ lọ bá mi mú bí tí bàbá yẹn ti sọ tó ti condemn ọmọ yàtọ̀ sí pé mo fẹ́ DNA. Tó bá ṣe DNA, máa mọ ikú tó pa ọmọ mi. Nǹkan tí bàbá yẹn ń tẹnu mọ́ nìyẹn. Bàbá yẹn, nǹkan tó dẹ̀ ti sọ ni pé ó máa ń dóko kiri, tó bá ti fẹ́ lọ dóko, á fi oògùn oorun sí noodles fún Mohbad. Spending náà dẹ̀ confirm ẹ̀. Spending sọ pé kò kí ń sí oúnjẹ fún Mohbad. Àbí kò yẹ yín? Ẹ jẹ́ ká máa sọ lọ. Ó ní he only want to set me up for more dragging. Olórí burúkú. Èmi ò ẹ mọ̀ gbàtọ́ tí ń pè mí lẹ́yìn ni. Yes, lọ tí ń pè mí lẹ́yìn. Ṣé rí mi kí n ṣe? Mi ì lè ṣe because ẹ̀yin miscreant kọ́ lè máa determine life mi. Àwa là ń determine life Ìyábọ̀. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, kò ní lọ máa ṣe yín. Àná ó ṣe gbogbo ẹ̀sẹ̀. Ibo ló settle sí? Ó settle sí ọ̀dọ̀ àgbépò Paul oníkòmóòdù alápò ògbẹ́. Ó tún ní ẹ̀yin náà sì dà ti gbàgbé kinní yẹn. Ẹ mọ̀ pé àwọn tí ò bá lè yàgbẹ́, wọ́n máa ń ní kinní kan bíbà, ibẹ̀ nìgbẹ́ máa ń lọ. Nurse in the house, ẹ bá mi confirm orúkọ tó ń pe kinní yẹn. Paul awádé gathering, irú wọn lè máa rí tó wọn máa ṣe báyìí. Àtọ̀rọ̀ tó fọ́ ní àtẹ̀yí tó fọ́ ní wọn máa ṣe báyìí. Yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́ yẹ́yẹ́yẹ́yẹ́ yẹ́yẹ́yẹ́, oh yeah, oh yeah, yẹ́yẹ́yẹ́yẹ́, oh yeah. Ìgbà tí ò ní nǹkan tó fẹ́ contribute sí nǹkan tó ń sọ. He cannot converse with you for 2 minutes. Ẹni tí Ìyábọ̀ settle fún nìyẹn. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Ṣẹpẹtẹ́rì o. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Ṣẹpẹtẹ́rì o. Ó fi Sùlàìmọ́nù lẹ̀, ó fi Dínà lẹ̀ o. Ó wá lọ settle fún Paul, very daft man, alápògbẹ́ o. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Ìyábọ̀ o, bàbá o. Paul cannot converse for 2 minutes straight. Let's converse. Fluent English, Queen's English, he cannot. Igbotic. Ẹ lọ wọjọ́ tí Mohbad kú tó lọ grant interview lọ́dọ̀ Daddy Freeze oní green light sọnù. Paul òbòwò ló fẹ́ dó ṣe borí wèrè ò fẹ́ jẹ́ káṣírí tú. Ẹ lè rí kó wọ fitted trouser, loose ni loose. Ìgbà tí ò lẹ́pọ̀n tó fẹ́ showcase.